Tiwa, báwo ni ṣe wà? Ṣàlàáfíà ni? Ẹ kú déédé àsìkò yìí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ tún káalẹ́. Níbi tí a bá ti bá yín, níbẹ̀ náà la fi ń kí yín. Ṣàlàáfíà lẹ wà, a kú bójú ọjọ́ ṣe rí. Ẹ kúkú ti mọ̀ pé kí etí yín ó má dì sí nǹkan tó ń lọ. Òun làwa wà fún níkànnì Àwa Ara Wa TV. Gbogbo bó bá ṣe ń lọ, òun náà la ṣe máa ń fi tó yín létí. Yálà lórí ọ̀rọ̀ òṣèlú ni, ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní society wa ni, àbí ọ̀rọ̀ tó kan gbogbo wa pátápátá tó yẹ ká dá sí. Ní títí àsìkò yìí, nǹkan tó kàn wá 2023, kò sẹ́ni tí ó kàn àfẹni tó bá dágunlá pé "I don't care, kò sí nǹkan tó kàn mí." Bẹ́ẹ̀ sì rèé, ó kàn yín, ó kàn mí, ó kan gbogbo wa. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti Ọ̀yọ́ State. Ọ̀yọ́ State wa gangan, Ọ̀yọ́ State tó jẹ́ pé tá bá ní ká sọ̀rọ̀ nípa South West, Ọ̀yọ́ State ní number one nínú South West. Tá bá ní ká sọ̀rọ̀ nípa nǹkan tó ń jẹ mọ́ ọ̀rọ̀ òṣèlú. Gbogbo wa la mọ̀ pé politics Ọ̀yọ́ State ò kì í ṣe nǹkan tó rọ̀ rárá rárá. Àsìkò yìí, ó ti ń rúgbó bọ̀. Hey, ó ti ń rúgbó bọ̀ o. Ṣé ẹ rántí Barili Mukaila Lamidi tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Auxiliary? Tẹ́lòmíì bá tún máa kí bàbá náà, á tún ní Barili, ìyẹn Barili Wánù. Barili tó jẹ́ olórí àwọn ikọ̀ tí ó ń ṣàmójútó àwọn ibùdókọ̀, Park Management System lọ́yọ̀ọ́ State. Auxiliary ni wọ́n ní kó jẹ́ chairman panel yẹn. Anything tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ pé à ń take care àwọn park lọ́yọ̀ọ́ State ni, à ń ṣe oríṣiríṣi activities tó jẹ mọ́ ọ̀rọ̀ pé mọ́tò, nǹkan kan, transportation lọ́yọ̀ọ́ State tó ti jẹ́ pé wọ́n fi ń ṣiṣẹ́, ẹni tí ó jẹ́ Mukaila Lamidi Auxiliary yìí, òun ló wà ní in charge ẹ̀. Ṣé ẹ rántí wípé látìgbà tí ọ̀rọ̀ pé kó lead committee, kó jẹ́ head of this panel ni wàhálà tí ń ṣẹlẹ̀ lóríṣiríṣi, tí àwọn kan ń tag ẹ̀ pé, "Ah ah, ex-convict ṣé wá di nǹkan tí ẹni tá a máa celebrate ní society wa? Ah, ẹni tó jẹ́ pé thug ni wọ́n mọ̀ sí." Ẹni tó oníkálukú ṣà ń sọ tiẹ̀. Bẹ́ẹ̀ làwọn míì á dẹ̀ sọ pé ọkùnrin yẹn dẹ̀ wá dáa o, èèyàn dáadáa lọkùnrin yẹn, ọmọlúàbí ni o, this and that. Oníkálukú ṣà ń sọ tiẹ̀. Àmọ́ kí wá ló tún ṣẹlẹ̀ lásìkò tá a wà yìí? Oríṣiríṣi nǹkan ló ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. Ó ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n eléyìí tó tún wá ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ yìí ní àìpẹ́ yìí ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n fi ojú Mukaila Lamidi Auxiliary, ni wọ́n fi ojú ẹ̀ balẹ̀ ẹjọ́ lórí ẹ̀sùn wípé gbogbo billboard tí àwọn opposition party tí wọ́n fi ń campaign tiwọn, pàápàá ẹgbẹ́ òṣèlú APC, All Progressives Congress, gbogbo àwọn candidate wọn lọ́yọ̀ọ́ State báyìí náà ti ń fojú rí màbo, náà ti ń gbọ́ wẹ́ẹ̀. Gbogbo billboard tí wọ́n fi ń campaign pátápátá náà ń light wọ́n. Tó máa sọ pé light it up, wọ́n light ẹ̀ tán ni wọ́n á jó tán. Ṣe mọ̀ pé ọ̀rá dẹ̀ ni, tó bá ti tanná sí báyìí, ìyẹn á ṣe fìrì, ó ti jó tán nìyẹn. Wọ́n ní ní bíi last week, Auxiliary ló lead àwọn kan lọ sí side Ìbàràpá láti lọ bà gbogbo àwọn billboard tí wọ́n gbé síbẹ̀, pàápàá ti presidential campaign àwọn APC, ìyẹn Aṣíwájú Bọ́lá Tinubu. Gbogbo billboard tí wọ́n pátápátá náà bàjẹ́. Eléyìí ló wá mú kí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n wá wò pé, ah, nílùú tó lọ́ba, tó níjòyè, tó dẹ̀ tún lófin, ó yá o, a fẹ́ wọ́ọ̀dì ẹ̀ lọ sílé ẹjọ́ ní túrútù, tí wọ́n dẹ̀ gbé lọ sílé ẹjọ́. Wọ́n wá ní ìgbà sọ̀rọ̀ ṣáà délé ẹjọ́, tó ní kálukú tó sọ tọ̀tún tó sọ tòsì, wọ́n ní láti sún ẹjọ́ yẹn síwájú. Tó sì jẹ́ tó jẹ́ pé oníkálukú ló ti ń kọminú, pàápàá àwọn ẹgbẹ́ òṣèlú alátakò tó ń jẹ́ opposition party ní Ọ̀yọ́ State. Wọ́n láwọn ò lè rìn freely táwọn bá kọjá ní Ìwó Road lásán, táwọn lo fìlà tó jẹ́ ti party APC ní, Accord ní, SDP ní, ànàpámákù náà máa fi wọ́n ṣe. Tẹ́ ẹ bá wá wádìí ẹ̀ lọ, tẹ́ wádìí ẹ̀ lọ bọ̀, tẹ́ bá béèrè lọ́wọ́ àwọn tí ó jẹ́ ti PMS, pàápàá tẹ́ béèrè lọ́wọ́ Auxiliary, wọ́n á sọ pé kò sí nǹkan tó jọ ni.
Àwọn tá a jẹ́ ẹgbẹ́ wọn PMS yìí, ẹ má jẹ́ kí ará ilẹ̀ Yorùbá, ará ilẹ̀ Ọ̀yọ́ State, kí wọ́n máa fojú burúkú wò wá mọ́ pé àwọn là ń ya poster.
Sọ pé ọ̀tá ní èkó lòyà. Bó o ṣe eré yóò rí bí ló ṣe. Bó o bá ṣe eré yóò rí bí ló ṣe. Táyé Pàṣọ kọrin kan. Ṣé kí n kọ́ fún yín? Ó ní ọ̀tá ò kọ́ kí ilé àdùn padà wá kan. Ọlọ́run wá gbàdùn sọ nílé kan. Kí Ọlọ́run, mo fẹ́ kí a ṣe dáadáa, Ọlọ́run ti fún wa sí. Ní wọ́n wá lẹ pósítà APC mẹ́gbẹ̀ẹ́ gáràjì rẹ̀, ẹ má fọwọ́ kàn o, ẹ máa sọ àwọn tí ó fọwọ́ kàn kẹrìnpẹ̀rí wọn mú. Torí pé àwọn ọ̀sẹ̀ a jẹ̀bi, a ṣe nǹkan kan, wọn ìyá fọ́tò wa ń bẹ̀. Ẹjọ́ tó lọ́lọ́mọ fẹ́ bí ilé ìdí kan sẹ́ńtì ń jẹun máa ń jà ní. Wọ́n ní kálíbàrú mi ni mo bọ́ sí ilé bíbọ̀d, mo ya bíbọ̀d. Sẹ́yìn pé ọ̀tẹ̀ ti wà ń bẹ̀. Ẹ tá àdẹ̀ fẹ́ ni. Ṣé rí ibi tó ní gbóǹkàlùkù wa bá a ṣe wà lọ́la, president wà nù wa. Gómìnà wà nù wa. Mínísítà wà nù wa. Local government chairman wà nù wa. Láàmú. Kí làwọn alẹ́ ayé máa yà fún?
Àgbọn ń ṣẹ́, oyin ń ṣẹ́, ojú olóko ló dẹ̀ wú kùngbùkùngbù yìí. Ta ló ń parọ́? Ṣé Auxiliary ló ń parọ́ ni àbí àwọn opposition parties? Nígbà tí wọ́n gbé Auxiliary lọ sílé ẹjọ́, ẹ̀sùn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kàn án. Wọ́n ní ó ba billboards àwọn candidate APC jẹ́ ní Igbóọrà, Ìdó àti ní Ìbàdàn, tó dẹ̀ yẹ pé wọ́n lóun gangan ló lead gbogbo àwọn guys yẹn lọ síbẹ̀ láti lọ́ọ́ máa ba àwọn billboards yẹn jẹ́. Lẹ́yìn yẹn, wọ́n tún fẹ̀sùn kàn pé wọ́n tún attack àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní Ọ̀yọ́ State. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ẹ jẹ́ kọ́lọ́mọ ó kìlọ̀ fọ́mọ ẹ o. Kóníkálukú tọwọ́ ọmọ ẹ̀ báṣọ lásìkò tá a wà yìí o. Gbogbo ẹ̀yin tí ẹ bá léèyàn lọ́yọ̀ọ́ State pátápátá ni mò ń bá wí o. Gbogbo ẹ̀yin tí ẹ bá léèyàn lọ́yọ̀ọ́ State pátápátá, ẹ tètè sọ fún wọn kán ṣọ́ra ṣe o. 2023 yìí kò rẹ́rìn rárá o. Níbi tá a ti ń sọ̀rọ̀ yìí tí wọ́n ti gbé Auxiliary lọ sílé ẹjọ́, tí wọ́n ti sọ̀rọ̀ ti wà lé ẹjọ́ already, ni a gbọ́ ikú ìkan lára àwọn guys tí wọ́n ní ó ń tẹ̀lé Auxiliary. In fact, wọ́n ló wà lára àwọn tí wọ́n jọ lọ gba àwọn billboards yẹn jẹ́, tí wọ́n porúkọ ẹ̀ ní Jamiu Shigo. Jamiu Shigo yìí, wọ́n ní àwọn tó jẹ́ youth ní Igbóọrà ní Ìbàràpá Central ni wọ́n gbá mú, tí wọ́n nà bíi kúkú bíi yíyẹ, wọ́n padà ná pa o. Wọ́n dẹ̀ tún sun níná. Wọ́n náà sun níná tó jóná pátápátá báyìí, tó jóná ku eérú àtẹ̀gùn ni. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè? Téèyàn bá tiẹ̀ ń ṣe nǹkan tí ò dáa, tó ń ṣe nǹkan tó jẹ́ kínní, ẹ kò yẹ ká wá wò pé ká máa mú ìdájọ́ lọ́wọ́ ara wa ló dáa. Wọ́n ló wà lára àwọn guys tó ń terrorize gbogbo àwọn igbó, àwọn èèyàn tó wà ní Igbóọrà yẹn, all in the name of PMS, PMS, PMS. Àmọ́ àwọn PMS sọ pé kò ń ṣara wọn. Ó jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ léèyàn ní Ọ̀yọ́ State, ẹ jẹ́ kí wọ́n máa mọ̀ pé àsìkò tá a wà yìí kò rẹ́rìn-ín o, kó ní kálukú ṣọ́ ara ẹ̀. Kò ní jù báyìí lọ bó ṣe ń lọ lásìkò yìí. Tá a bá tún ti rí nǹkan míì tó yẹ kí á tètè fi síta fún ẹ̀yin èèyàn wa láti gbọ́ kẹ́ ẹ mọ̀ nípa ẹ̀, á tún tètè fi síta. Ẹ má gbàgbé láti subscribe sórí YouTube channel wa, Àwarawa TV. Ẹ má gbàgbé láti follow wa lórí àwọn Facebook ní Instagram ní. Ẹ dẹ̀ like page wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa like ẹ, ẹ bá wa ẹ support wa. Ẹ ṣé púpọ̀. A tún máa retí comment yín náà.